Torí téèyàn bá mọ kéwú jù, yóò di ṣètọ́ni o.
Allah, téèyàn bá mọ kéwú jù yóò di ṣètọ́n.
Èmi mo wí fún yín.
Ah ah.
Tí kéwú rẹ̀ bá pọ̀ jù jù, yóò di ṣètọ́ni o.
Tọ́pọ̀.
Ẹ pé kí ni ọmọ sẹ́ni gbogbo ibi tọ́lọ́ ti dè wá yóò rí ibi tó ti tú wa.
Naam.
Mo ti máa ń sọ gbogbo àwọn tí ń dàgbà kò kalẹ̀, àwọn eléré ibú kan wà nù àfa, àwọn eléré ire kan wà ń bẹ̀. Nígbà tí bàbá yìí tí mo sọ tí ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ yìí, tí a sọ pé wọ́n mọ̀ gbọ́ wá sí rẹ̀, tẹ́ wá fẹ́ fa wàhálà sí lọ́rùn, ẹ wá gbé Mùdírù Mọ́ríkàsì, ẹ gbé fọ́tò rẹ̀ sí i. Bàbá yẹn sọ ọ̀rọ̀ yẹn ti pé bí 15 days o. Ẹ tó gbé Mùdírù Mọ́ríkàsì sọ́sẹ̀ gbé sí ni o. Ni mo sọ yìí pé àwọn àáfàá mẹ́ta kan bẹ́ẹ̀ lọrin, tó bá bú wọn ìbá tiẹ̀ jẹ́ pẹ̀lú èbú. O ò lè bú Sànúsẹ́wù kó jẹ lọ, o ò lè bú Buhari kó jẹ lọ, o ò lè bú Mùdírù Mọ́ríkàsì kó jẹ lọ, tó pa àwọn sàábé táwa rí gbà tiwa nù. Ó ti yé. Ó wá lọ gbé fọ́tò Mùdírù Mọ́ríkàsì nígbà tí bàbá yẹn sọ pé ẹni tó bá ti mọ kéjú yóò di sultan. Ó wá lọ gbé Mùdírù Mọ́ríkàsì, ó wá gbé sí i gbé ṣètọ́ ni ìwọ́nu Ọlọ́run. Àáfàá ló ṣe. Bàbá yẹn ṣe wá sí tiẹ̀ ni wọ́n pè é iléeṣẹ́ rédíò. Mo ti sọ bàbá yìí, wọ́n padà mọ wo wá sí ẹ̀, òótọ́ ní máa sọ, ó ti ka Quran. Ìwọ wá lọ gbé Mùdírù Mọ́ríkàsì sí, ìwọ́nu Ọlọ́run, ìwọ́nu Ọlọ́run, wọ́n ṣe bẹ́ẹ̀ fún ọ, ìran rẹ ò ní jẹ́yàn.